Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ìyẹn ló mú ẹ báyà Àbàdàn jà, nítorí pé kí ni PS Home kò fún Tina lójú báyìí. Tina wá lọ ń ṣolóṣó lẹ́kọ̀ọ́, ẹ̀sà ẹlẹ́sìn, ẹ̀sà tí ò wáyé rẹ̀, ẹ̀sà àgbàyà, ẹ̀sà ọmọ ìrankíran, ẹ̀sà oníhòòhò, ẹ̀sà fòbòsẹ̀sìn àdínì, ìyá àdínì fòbòsẹ̀sìn lórí íńtánẹ́ẹ̀tì, olórí burúkú. Yínká TNT ti dárúkọ ẹ̀, ó yá wá ṣe wọ́ọ̀sì ẹ̀. Àwọn ò ta ẹ fún Yínká o. Àwa sọ bó ṣe rí ni wípé ó fúyẹ́ gẹ́gẹ́ báyìí ni, pé ó fúyẹ́, ìyẹ́ ìyẹ́ gan fúyẹ́, ó fúyẹ́ ju ìyẹ́ lọ, wípé ò kì í ṣèyàn. Yínká ló misconstrue ẹ̀. Ta ló kà ẹ́ fún péyàn gidi nìyẹn? Láyé ìjọ́ wo nìyẹn? Ìwọ àti tani àti tani àti baba ńlá tani? Ṣé ìyá ẹ ti gbọ́? Ṣé ìyá ẹ ò tí ì gbọ́? Ṣé tí ìyá ẹ ti já? Ìyá ẹ sọmọ ọ̀dọ̀ délé àwọn ilé àwọn abọ́dẹrìn ni, kí abọ́dẹrìn tó fokó jáde ẹ̀ bó ṣe jáde yẹ mi sí ọmọ dọ̀dọ̀yọ̀, ó jáde ẹ̀. Ìwọ náà tọ́ọ̀mù fokó jáde ẹ̀. Gbogbo ẹni tó bá ti bá Tina sùn láyé ló gbúdọ̀ bá ẹ sùn. Ọmọ Kóńgò ìyẹn gan bá ẹ sùn, nítorí pé ojú kọ́kọ́ ọmọ Kóńgò kó máa jú ẹ lọ. Ìwọ fúnra rẹ ló lọ fọwọ́ ara ẹ kẹ́rù ọmọ Kóńgò jáde kúrò nínú ilé ọmọ ẹ. Who does that? Tí kì í máa ṣe nítorí ẹ ti yí. Tókunbọ̀ Abọ́dẹrìn, ọmọ òṣì, ọmọ àdánù, ti kábọ̀dí, ti black dido bọ̀dí. Carol Williams, how are you? Ìyá òfò, ó dìgbà tí o bá kú kí Tina tó ráyé jẹ. Tina, bó bá wù ẹ́ kó má lọ gba àwọn àdúrà tó le ipe ẹni tó wà nídìí ọ̀rọ̀ ẹ, olórí ogun ayé ẹ, kó kú dànù, kó kú dànù. Tinú ẹ kàn olóyìnbó sọnù, àwáyé má ṣe rere, fòbò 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 jágàdàgodo ewúrẹ́ nation, lórí burúkú. Ta ni ẹ́ tó ń bẹ̀rù ẹ? Ta ni ẹ́ tí Yínká TNT máa gbọ̀n jẹ̀jẹ̀ fún ẹ? Ta ni ẹ́ tí ò bá lè wá sọ̀rọ̀, àwa bá sọ̀rọ̀ yẹn bí? Lórí burúkú ni ẹ́. Yínká TNT wà lára àwọn tó empower. Ìwọ rí £10,000 sterling tàrí nílé ayé ẹ? Ó rí nílé ayé ẹ rí? Ṣé o rí rí? O rí rí pẹ̀lú òwò gidi? Àfi kó jalè bó ṣe jalè ní Bank of Ireland, àfi kó jalè bó ṣe jalè ní Bank of England àti Bank of Ireland. Kò ní dáa fún òní rí, òní rí ohun tó dáa ṣàjẹ́. Mo expect ẹ kó wá ṣe show lánàá, bóyá mi ìdẹ̀rí show òṣì tó ṣe ni. Tinú oko fokóró dì í, fokó ṣẹlẹ́yà, fòbò ṣẹlẹ́yà of Ewédú nation, eléwé ń jẹwé nation, àwọn ẹni bí ẹni ẹ̀tẹ́. Tókunbọ̀ wàá gbá láǹbẹ̀ gidi ní bá kúrò, ẹlòmíì tún máa jáde fún ẹ. Wo àti tani àti tani níwájú tani? Tina, ó bá yí ọmọ yẹn jẹ́ finally, ó bá yí ẹ̀ jẹ́. Yínká, bá mi mú voice note tó náà ṣe, ṣebí wọ́n ló ṣe voice note. Forward voice note yẹn sórí fóònù mi nísìnyí kí n play ẹ̀. Nígbà yẹn pé ó wà ń bí iṣẹ́. Wọ́n ló fẹ́ ló sọ fún daughter ẹ pé daughter ẹ ló nílé òun ò kìtà ló ń brag fún. Tí Tina bá ṣiṣẹ́ nílùú òyìnbó ni ó yẹ kó ti ra lé mẹ́rin. Tí Tina bá ṣiṣẹ́ nílùú òyìnbó, ó yẹ kó ti ra lé mẹ́rin. Àǹtí òun ló ń gbà wọ́n ọmọ ṣépè. Tí Tina bá ti ra lé, tó bá ń ṣiṣẹ́ nílùú òyìnbó, ìwọ ò ṣiṣẹ́, ò encourage àwọn ọmọ ẹ láti ṣiṣẹ́, ò encourage àwọn ọmọ ẹ láti ṣiṣẹ́. Tí Tina bá ń ṣiṣẹ́ nílùú òyìnbó ló yẹ kó ti ra lé. Ilé council ló ń gbé náà. Wá níṣe oníṣe kò sọ fún ẹ, ṣé daughter àwọn ò sọ fún ẹ pé òun lòún nílé ni? Àwọn tí ò tó mélòó mélòó ẹ̀ ló ti ra lé, tán ti ra lé kìíní, tán ti ra lé kejì níbí báyìí, tó jẹ́ pé àwọn ọmọ wa ni wọ́n.
Olórí burúkú, àfi kó wá máa fi nǹkan tí ò tó, tí ò tó, nǹkan tí ò jẹ́, kó máa fi brag lórí internet. Aṣọ lè ní ẹ́, aṣẹ́wọ̀ ló ń jalè, aṣẹ́wọ̀ ló GPS home nílẹ̀, aṣẹ́wọ̀ ní olè, olórí burúkú, ọmọ àlè játijàti. Ọmọ yẹn rajà over £10,000 lọ́wọ́ ẹ̀, wá bẹ̀rẹ̀ sí ní ibo ló ṣe kàn mọ́lẹ̀. Tí kàn mọ́lẹ̀ ẹ bá dá ẹ lójú, ó yẹ káwọn viewers ẹ kan ti lé ní 7 million. Ojoojúmọ́ ni ọmọ hair tutorials yẹn ló wá ló ń dúpẹ́ lọ́wọ́ èèyàn. Kọ́ra òbídìí ẹ̀yìn ẹni gbogbo àwọn wọ̀nyẹn dé. Olórí burúkú, àbùkù mẹ́kọ̀ọ́ ò kúrò ní 250, 256. You are not influential. Ta ló pè é ní public figure? Ṣé nítorí kó o kàn ń gbó, òun gbó, òun dárúkọ lórúkọ, àfi kó máa ṣe ẹ ọmọ ẹni Koko Zaria, Koko Zaria, àfi Koko Zaria náà ló máa jọba jọba. Wàá rẹ́gbẹ̀rẹ̀, wàá rí gbẹ̀gìrì Kaduna. Àwọn olórí burúkú, òun gbogbo Nollywood ó bàjẹ́ tán. Wàá máa gbéra ẹ ga, tẹ́lómi bá gbéra ẹ ga, inú á máa bí ẹ. Olórí burúkú ẹ, tó bá rí ilé àǹtí Àbíkẹ́, wàá kú dànù, wàá dákú lọ. Wọ́n bá ti send ẹ̀ sí mi báyìí, náà àǹtí, ẹ delete ẹ̀ torí màá gbé sórí íńtánẹ́ẹ̀tì o. Màá ní ẹ delete ẹ̀ torí màá gbé sórí íńtánẹ́ẹ̀tì o. Lábá sáré delete ẹ̀. Ọjọ́ tá a bá lọ sílé wọn báyìí, estate lẹ́ni ẹlẹ́ni nì, tó bá mọlé tán kọ́, ìgbé á jáde. Òkúkú tiẹ̀ kúkú ti wà incontinence of both urine and feces, gbogbo ẹ̀ máa máa ṣàn jáde lára ẹni. O ò lè kọ́rú ẹ̀ títí Jésù máa fi dé. Tó bá rí ilé tọmọ wọn rà sí United Kingdom yìí, wà á yàgbẹ́ sára parapara ni. Ilé tó ní swimming pool lẹ́yìn, tó ní driveway ńlá, tó yẹ pé ẹ̀yìn ìkùlé ẹ̀ gan ó ní two bedroom, ilé tó ní boys quarter nílùú òyìnbó pẹ̀lú ọmọ ẹ̀ ń gbé. Àbí wèrè leléyìí ni? Ṣé torí pé àwọn ẹlẹ́ẹ̀lẹ́ni ò kì í ṣò bí wọ́n ṣe ń ṣò? Àwa igan ta kàn ní nǹkan ta ní píntí mẹ́ta tá à ń ṣò. Ó ní gbogbo owó tán fún yín ká o ní maintenance ló fi ra kíni, ló fi ra kí ló fi ra yìí, ló fi ra gold tán. Ṣèbọ́ fún ní maintenance, ṣèbó máa dá padà? Àbó lórí burúkú ni ẹni. Ṣé ìwọ tó jalè, ó tiẹ̀ fi ra gold? Ṣèbí investment ní gold? Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni? Yẹ́ ń ṣó ẹ ní gold Yínká TNT. Àbáyé ẹ fẹ́ bọ́tí? Ṣé wọ́n ní gold ru eléyìí? Ayé ẹ bá bàjẹ́ gan o, ayé ẹ bàjẹ́ o, ayé ẹ bàjẹ́. Yẹ́ wo bí tí bóyá mo sì lè rí gold ọmọ yẹn. Mi rò pé wà ń bí mọ́. Kí n kọ́kọ́ ṣó ẹ ní kílógíráàmù ẹ̀ lásán. Wo ò rarú ẹ̀rí láyé ẹ̀, o ò rarú ẹ̀rí láyé ẹ̀, o ò rarú ẹ̀rí láyé ẹ̀. Ah. Kí n ṣó ẹ ní kílógíráàmù ẹ̀ kó káyé ẹ bọ́ sí. Kí gbogbo àwọn tí wọ́n ń kó sọ́rùn yẹn, àwa báyìí kéékèèké làwa ń rà, bíi 3 grams, 1 gram, òun làwa ń kó sọ́wọ́. Ṣùgbọ́n ìwọ tó máa ń brag yẹn, mo fẹ́ fi àwọn tó ní baba ńlá gold, tó ń ra gold tí ì ṣe 925 o, tí wọ́n ń kó sọ́rùn. Mi ì rí mọ́. Ah, ó ga, bóyá mo ti delete ẹ̀. Lórí burúkú, alápá wíwọ́, tápá ń dùn, tọ́rùn ń dùn, tí kòkò dì ń dùn, tó ò ní ṣoríire. Ìwọ wàá máa búyàn, wàá máa búyàn, wàá máa bú everybody. Wàá ní Lizzy Anjorin búyàn, Lizzy Anjorin tẹ́ ẹ̀ bá tọ́ kò ní dọ́dọ̀ ẹ. Ìwọ ló máa tọ́ gbogbo èèyàn, ló máa tọ́ gbogbo èèyàn nílé ayé, ló máa tọ́ gbogbo èèyàn nílé ayé, táyé ẹ máa polúkúrú muṣu. Mi ì rí mọ́. Tó bá dé láti fi ṣe, ó máa resend gbogbo ẹ̀ sí mi àti voice, yeah, àti voice note tí ṣó o rí, ṣó o rí, wò ó, mo rí, ṣó o rí, wá wò ó, wá wò ó, wá wò ó. Jẹ́ ń ṣó ẹ̀ fún ẹ, jẹ́ ń ṣó ẹ̀ fún ẹ. Orí ẹ burú. Jẹ́ ń ṣó, jẹ́ ń ṣó, jẹ́ ń fọwọ́, máa fọwọ́ dí àwọn ibì kan bọ̀, máa ṣó gram ẹ̀ kó o lè rí gram ẹ̀, kẹ́ ẹ rí gram ẹ̀. Ìwọ ìyálà ìyá ẹ ní onígòdì irú eléyìí, ìyálà ìyá ẹ Ìyálà yẹ ẹ wo wòye grams ẹ, wòye grams tí Yinka TNT tó ṣẹ̀ṣẹ̀ rà lọ ṣí by 67. Ó ní ṣé o fẹ́ rí? Ṣé o fẹ́ rí? Àbí kí n fi hàn ẹ́? Àbí kí n fi hàn ẹ́? Láti jẹ́ kí n fi hàn yálà yá ẹ̀, láti jẹ́ kí n fi hàn yálà yẹ. Ṣé o rí? Ṣé o rí? Ṣé o rí? Ṣé o rí iye grams ẹ̀? Ṣé o rí? Wọ́n kọ orúkọ ẹ̀ sí o. Tó bá fẹ́ wò wá sanwó ni kó lè bá mọ̀ pé òun ló ní ayé ẹ fẹ́ bọ́ tì ní. 322 grams. Ó yá, lọ sí ní 67, £67 sterling náà ń tà. Ṣé o fẹ́ rí? Ṣé o fẹ́ rí? Ṣé o fẹ́ rí? Orúkọ ẹ̀ wà ń bẹ́ẹ̀. Ṣé o fẹ́ rí? Full set ní ló bukú ló bukú. Ṣé o fẹ́ rí iye grams ẹ̀ nìyẹn? Kò ní dáa fún ẹ, ò ní rí nǹkan tó jàjẹ́ láyé ẹ. Bó o náà ra nǹkan, irọ́ ló máa pè é. Òun nìkan ló máa ra nǹkan. Ilé tó rà ní Turkey ní 95, ó ti appreciate. Ilé tí ẹnìkan ló máa appreciate, ilé ẹlòmíì ò appreciate, ilé ẹlòmíì ò appreciate. Tó bá fẹ́ mọ iye tó rà, lọ bèrè lọ́wọ́ Bọ́sẹ̀ Gold. Ológba maintenance, ò mọ nǹkan tó fi ṣe, ó fi ra gold ẹ. Wọ́n ti fi okó já ẹnu ẹ̀, ṣèbẹ́ ẹnu ẹ̀ náà fokó já. Ìwọ tó fokó já bẹ́ẹ̀ ńkọ́? Ìwọ ló máa rẹ́ni tó bá sùn, ìwọ ló máa rí ìyàwó ilé alágbèrè. Ìwọ òdẹ kì í ṣe ìyàwó ilé alágbèrè. Wọn ò rẹ́ni bẹ́ẹ̀ sùn, kò rẹ́ni bá sùn. Jàbá jábọ̀ òbò máa bú mi, jàbá jábọ̀ òbò bó bú mi, jàbá jábọ̀ òbò tí kábọ̀dí. Yínká ti dárúkọ ẹ o. Mo wá rán ẹ létí ni pé Yínká dárúkọ ẹ. Mo wá rán ẹ létí pé Yínká dárúkọ ẹ ni. Nítorí wàá fẹ́ fi ṣe kó fi ṣe, èmi ò sì ta ẹ́ fún o. Mo sọ fún Yínká pé ó fúyẹ́ gẹ́gẹ́, ó fúyẹ́, ó fúyẹ́ jòwú lọ, ó fúyẹ́ jabẹ̀bẹ̀ lọ lórí burúkú. Ara àwọn gbogbo àwọn tó empower ẹ̀ láyé yìí ló máa sọ̀dọ̀tá. Òun lọ̀tá ẹ̀. Mo wà lára àwọn tó empower ẹ̀. Èmi àti ẹ̀ láti 2018 tí mo ti ń bẹ ẹ̀jà mi ìtú ẹ lẹ̀. Èmi dẹ̀ lọ̀gá ẹ̀, èmi lọ̀gá ẹ̀. Gbogbo wọn tó gbé dìde, gbogbo wọn, torí pé ó máa bá wọn jà last last ni. Irú olórí burúkú tó wà ní Holland yẹn, onífolójú, olórí burúkú, ẹlẹ́ẹ̀kẹ́ ẹlẹ́ẹ̀kọ́ pọ̀, ẹlẹ́ẹ̀kẹ́ ẹlẹ́ẹ̀kẹ́ báwùṣà tó wà ní Holland yẹn, sọ pé mi dá lóhùn rí, àti gbogbo àwọn tó máa ń gbé dìde, torí pé mo mọ̀ pé o sì máa bá wọn jà. Adé Adédèjì tó ní ẹ wo wọn máa màmá ipa bẹ́ẹ̀ yín mọ́, ó ṣò nọ́mbẹ̀ sí gbogbo ayé náà, ó ṣò nọ́mbẹ̀ sí gbogbo ayé débi pé ọmọ yẹn ó sáré change DP ẹ ní. Àwa gan screenshot ẹ yẹn bẹ́ẹ̀ mú nọ́mbà Adédèjì jáde. Ń bọ̀, jẹ́ n tún screenshot kìíní kí má máa wá káàkiri, torí pé ó máa wúlò níjọ́ mi. Jẹ́ n tún screenshot ẹ̀, kí n screenshot ẹ̀ pẹ̀lú screenshot tó wà ń bẹ̀. Nọ́mbà Adé Adédèjì nìyí náà tó gbé síta. Olórí burúkú ẹ, ọmọ òfò. Èyí bó ṣe gbá àdírẹ́sì mi jáde náà ńjọ́ kìíní àná nìyẹn. Ọmọ òfò ẹni, ọmọ àdánù. Bóyá kì í ṣe fóònù ilé mo fi screenshot ẹ̀, bóyá fóònù kejì ni bọ̀. Jẹ́ kí n ṣìwò bí iná, bóyá bí yẹ ṣì ń ṣìwò bí àwọn èèyàn gidi. Wo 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 Gaddafi, wo Gaddafi tíá, wo Gaddafi tíá. Ó máa pa, ó máa ní ó máa kú ni. Sórí Gaddafi, wo Prince tàwa, ṣe rí, ṣe rí, ṣe rí? Àbọ̀ Oòduà nìyẹn. Ò lè rí dó mọ́, ò lè rí dó mọ́. Ó jó ẹ, ó jó wèrè, ó jó wèrè, ó dùn gan ni. Olórí burúkú, ó dùn gan.